Délé Mọ̀mọ́dù tẹ máa rí tó kàn máa ń jókòó sórí Instagram yẹn, tó kì í ṣọmọ Yorùbá, ó dẹ̀ máa appropriate the Yorùbá-ness. Kì í ṣọmọ Yorùbá, ọmọ Ẹdó ni. Ọmọyẹlé Sowore kì í ṣe Yorùbá, ọmọ Ìjọ ni. Ìjọ ni bàbá ẹ̀, Ìjọ nìyá ẹ̀. Ẹ máa rí evidence yẹn lẹ́yìn. Ṣe rí àwọn non Yorùbá nìyẹn o, wọ́n ń ṣe Yorùbá rárá. Àwọn tá a kà á lẹ́yìn látòrí Ọbásanjọ́ dórí Sowore, wọ́n ń ṣe Yorùbá. Bàbá tó bí wọn ò ń ṣe Yorùbá. Ṣùgbọ́n kí lẹ nílé mi, wọ́n á máa appropriate Yorùbá. So tó bá di, ẹ máa rí fídíò kan tí máa ṣó ń pa mi. Tẹ bá rí nǹkan púpọ̀ tí Sowore ti kọ́ ń pa èmi, ẹ mọ̀ pé tí ẹ bá yànnà náà, tí ẹ separate ọmọ onílé, tẹ ẹ separate ẹ from àlejò, àwọn àlejò á ba yé ọmọ onílé jẹ́. Tẹ bá ń ka Sahara Reporter, ẹ máa rò bóyá pé Yorùbá ló ní. Ọmọ Ìjọ ni. Tó bá ń sọ̀rọ̀, interest Ìjọ ló wà lọ́kàn ẹ̀. Ẹ rí evidence yẹn lénìí. Àwọn kan wà, half Yorùbá la pè wọ́n. Ẹ máa rí ní kí ni expand ẹ̀kẹ́ lè rí dáadáa. Àwọn half Yorùbá lélẹ̀, half Yorùbá in the sense pé bàbá wọn Yorùbá ni wọ́n, ṣùgbọ́n ìyá tó bí wọn ò kì í ṣe Yorùbá. Governor Rotimi Akeredolu, half Yorùbá ni àti half Ìjọ. Tó yẹ yín, ẹ rí fídíò evidence máa yẹn, a máa fuck it up lẹ́ni completely. Ẹ rí, a ti gbé secret ẹ̀ jáde, ẹ dẹ̀ rí. Governor Ṣèyí Mákindé, half Yorùbá ni àti half Igbo. Former Senator Adémọ́lá Adélékè, half Yorùbá ni àti half Igbo. Doyin Òkúpè, half Yorùbá ni and half Edo. Desmond Elliott, gbogbo ìgbà tó ń ṣe Nollywood movie, kò sẹ́ni tó mọ̀ pé Yorùbá ni. Half Yorùbá ni, half Igbo. Ó lọ sí Ghana, ó lọ ṣe interview, ó ní Ashanti lòun ti wá. A ní copy ẹ̀. Professor Banji Akintoye tó ń pariwo Oòduà Nation, nígbà tó mọ̀ pé Tinubu á jẹ president, ó bẹ̀rẹ̀ sí pariwo Oòduà Nation káàkiri. Ìyẹn Professor Banji Akintoye ni o. Ṣó ti own up rí fún yín? Half Yorùbá ni, half Yorùbá, half Igbo and part of Delta ló ti wá. Torí ẹ̀ ni ò fi jẹ́ kí Tinubu jẹ president. Àwọn half Yorùbá ló ń ba ayé wa jẹ́ ńlẹ̀ Yorùbá. Ẹ̀yin nìkan lẹ máa ń claim pé ẹ mọ̀wé, ẹ̀yin Yorùbá, but ẹ lè separate ọmọ onílé yàtọ̀ sí àlejò. Gbogbo èèyàn kàn ń jórúkọ Yorùbá lọ, but mi ò lè blame wa. Tí Tinubu bá ti débẹ̀, tá a bá ti ní regional government, a máa separate ọmọ onílé kúrò nínú ọmọ àlejò. Ìwọ tó bá jẹ́ full blooded Yorùbá, code ẹ̀ á yàtọ̀. Ìwọ tí bàbá ẹ bá jẹ́ Yorùbá, tí ìyá ẹ jẹ́ ẹlòmíì, code ẹ̀ á yàtọ̀, because àwọn half Yorùbá ń ṣe wá ní ṣùtá. Ó ti pẹ́ tí wọ́n ti ń ṣe kínní. Tí a bá curb excesses wọn, wọ́n máa ba yé àwọn ọmọ táwa ti bí jẹ́. Chief Ayọ̀ Adébánjọ, ẹ rí tó lójú dúdú báyìí, 94 years old ni o, tó máa ń sọ̀sọkúsọ, tó sọ pé Ìgbò ló kàn. Ẹ má blame ẹ, half Yorùbá, half Ìgbò ni. Wọn kì í sọ òótọ́ ni. Ṣẹ́ni tí òyìnbó bá interview èèyàn, wọ́n á sọ background ẹni yẹn fún yín so that anything tó bá ń sọ, ẹ máa judge ẹ based on his background. Tẹ bá gbé mi wá sórí interview sìn, Tinubu ni màá máa support nítorí pé full blooded ni mí. Tẹ bá gbé Sowore wá fún interview, ó máa máa antagonize Tinubu, á máa pè lólè nítorí pé ọmọ Ìjọ ní. Gbogbo kí ni ẹ ò kì í yé Yorùbá nítorí pé ẹ kàwé, ẹ kàn máa ń purọ́ pé ẹ mọ̀wé ni. Ní ayé yìí, interest èèyàn ló matter. Á fi evidence wọ̀nyí tí Akérédolú sọ pé nítorí pé òun bá Ìgbò sùn, àwọn ọmọ òun náà ń bá non Yorùbá sùn, òun ò ní support Odùduwà Republic. Personal interest ẹ̀ ló take precedence ní life ẹ̀. So tẹ bá rí èèyàn tó kàn ń condemn Tinubu, ẹ wádìí ẹ̀ dáadáa, wọn kì í ṣọmọ Yorùbá. Wọ́n ń gbé yín mọ́ra pẹ̀lú orúkọ Yorùbá ni. Wọ́n fẹ́ gbalẹ̀ yín lọ́wọ́ yín.